Kò dájú wípé ara yóò rokùn yóò sì rọ ẹdìyẹ síwájú sí i nínú ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party o, pẹ̀lú bí àwọn gómìnà pàtàkì méjì wọn tán wá láti agbègbè Niger Delta bó ṣe ti fi òǹtẹ̀ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà ti di wàhálà tó ti di ariwo, èyí tó jẹ́ kí àwọn kan máa sọ wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ìyún PDP wọ́n ti gbàbọ̀dè, àti pé àwọn fúnra wọn wọ́n ti ń ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe sáà kejì lọ́dún 2027 ní ìrọ̀rùn. Ẹ rántí pé láti ọdún tó kọjá tí ètò ìdìbò tó sì kù ọdún 2 àti bí ààbọ̀ ní àwọn olóṣèlú káàkiri Nàìjíríà ni wọ́n ti ń sáré kiri lórí bí wọn yóò ṣe gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láì tiẹ̀ tí ì jẹ́ kó parí sáà àkọ́kọ́ náà. Bẹ́ẹ̀ ni Tinubu fúnra ẹ̀ náà ti ń ṣe ìpàdé kiri lórí bí yóò ṣe rẹ́yìn àwọn ọ̀tá ẹ̀ tóun náà yóò ṣe sáà kejì láì tí ì jẹ́ pé ó ràn kan tó ń ṣe lọ́wọ́ tán, tó sì jẹ́ pé wọ́n ti jẹ́ kí gbogbo agbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà kó wá gbóná janjan fún eré tó ń sá fún ètò ìdìbò ọdún 2027. Ṣá o, ẹgbẹ́ òṣèlú alátakò àkọ́kọ́ People's Democratic Party (PDP) ní làwọn èèyàn gbàgbọ́ wípé àwọn gan ni yóò jẹ́ alátakò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti Tinubu nínú ètò ìdìbò ọdún 2027. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí tó ti di wàhálà àti ariwo sígboro, ó dàbí pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP gan ni yóò padà ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe sáà kejì ní ìrọ̀rùn. Ǹjẹ́ kí ni ìdí tá a fi sọ eléyìí? Òun mà ní bí àwọn gómìnà pàtàkì, gómìnà ńlá méjì, gómìnà tó ṣe pàtàkì sí ẹgbẹ́ òṣèlú PDP méjì bó ṣe ti fòǹtẹ̀ lu Tinubu báyìí ó wípé òun ni yóò ṣe sáà kejì àti pé ìjọba ẹ̀ ó ń tẹ́ àwọn lọ́rùn. Ẹni àkọ́kọ́ mà ní gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, Pásítọ̀ Umo Eno. Ọkùnrin náà ó ti fi ọwọ́ sọ̀yà, ó sì ti nawọ́ Tinubu sókè pé òun ni yóò tún ṣe sáà kejì o. Ó ní Tinubu ń ṣe dáadáa àti wípé òun kò ní jẹ́ kẹ́nìyàn kan gba ìjọba lọ́wọ́ Tinubu nítorí pé ọwọ́ tó ṣẹ́gun sí náà ló yẹ kó jẹ́. Ó láwọn iṣẹ́ rere tí Tinubu tí ó ti bẹ̀rẹ̀ báyìí kò yẹ kí wọ́n wá lé kúrò lẹ́yìn ọdún 4 kẹlòmíì dé tí ò wá nítẹ̀síwájú nínú iṣẹ́ náà. Ó ní tí Tinubu ń ṣe fún ìpínlẹ̀ Akwa Ibom àti Nàìjíríà ó dára kọjá bẹ́ẹ̀, òun lòun yóò sì ṣe àtìlẹ́yìn fún. Yàtọ̀ sí Pásítọ̀ Umo Eno náà, gómìnà Sheriff Oborevwori ti ìpínlẹ̀ Delta, òun náà ó ti kéde àtìlẹ́yìn fún Tinubu, tó sì ní Tinubu lòun yóò ṣàtìlẹ́yìn fún láti ṣe sáà kejì. Ọ̀rọ̀ tí Pásítọ̀ Umo Eno ti ìpínlẹ̀ Akwa Ibom àti gómìnà Sheriff Oborevwori ti ìpínlẹ̀ Delta sọ yìí, ó mà ti di ariwo ńlá, bẹ́ẹ̀ ló ti ń di wàhálà nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ náà tó ti dìjà tí wọ́n ń sọ pé báwo làwọn gómìnà méjì nínú ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá ní àyìn agbègbè Niger Delta tí ẹgbẹ́ òṣèlú PDP ti lẹ́sẹ̀ ńlẹ̀, wọn yóò ṣe máa fòǹtẹ̀ lu alátakò wọn nígbà tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú wọn kò papọ̀.